And the word is? And the word is? Yeah. M. O. And the word is? G. E. And the word is?
Dre Bàbá, tí a bá gbaṣẹ́ nílé ìwé nígbà mìíràn tàbí tí a bá fẹ́ gbaṣẹ́, bí àti olùkọ́ bá wá sí ibi tí ilé ìwé wa tí ó wá fẹ́ gbaṣẹ́, tí a wá ṣe bí interview fún, tá a bá béèrè lọ́wọ́ irú olùkọ́ bẹ́ẹ̀ pé ṣé ó wà active nínú teamwork, á lóun wà active nínú teamwork. Ṣùgbọ́n tírú ẹni bẹ́ẹ̀ bá padà bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wa, ẹ padà rí i pé ó fẹ́ràn kóun máa dá nǹkan ṣe láì má ní ọwọ́ ẹlòmíràn nínú. So ìrònú ẹ̀ ni pé kóun ṣáà máa dá nǹkan ṣe. Tẹ́lòmíì gan bá sọ̀rọ̀ nínú láàárín àwọn tíṣà ńgbà míì, kò ní mọ̀rọ̀ sọ. Ẹlòmíì ò gbọ́n tó, ẹlòmíì ò mọ̀ tó, ẹlòmíì ò nímọ̀ tó, òun nìkan náà ló nímọ̀ tán. Ṣùgbọ́n irú àwọn nǹkan báyìí kì í jẹ́ kí àwọn olùkọ́, kì í jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín wọn. Irú ohun tí wọ́n ń ṣe níbí nísìnyí ni pé yóò jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán kó wà láàárín àwọn olùkọ́, kí wọ́n sì mọ ọwọ́ ara wọn tán, because tẹ́nìkan ṣó bá ṣubú, gbogbo wọn ni wọ́n ṣubú. Ló ṣe jẹ́ pé ẹnìkan ni ó mú idea yìí wá tí gbogbo wọn sì gbà. Ó sì jẹ́ ọ̀kan láàárín àwọn method tí wọ́n lè lò láti lè máa fi kọ́ àwọn ọmọ wọn. Torí pé ẹ rí i pé nínú yàrá ní yàrá ìkàwé tàbí yàrá tí a ti ń kọ́ àwọn ọmọ nígbà mìíràn, ẹ rí i pé tíṣà míì tó bá wà nínú, tí olùkọ́ míì bá wà nínú yàrá tí ó ń kọ́ àwọn ọmọ rẹ̀ lọ lọ́wọ́, ẹ rí i pé àwọn ọmọ yìí inú wọn á dùn, ayọ̀ wọn á kún, gbogbo ẹ̀ kò ní sí, gbogbo ẹ̀ máa máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, kò ní sí wàhálà kan tàbí ìdààmú. Tí ẹlòmíì bá tún wá wọnú irú yàrá yìí, ẹ rí i pé wàhálà ó wà, á bẹ̀rẹ̀ sí ní máa pariwo, ẹ wá mọ̀ pé ṣé olùkọ́ sì wà nínú yàrá yìí ṣá? Tí ẹ bá wo àwọn méjèèjì, ẹ rí i pé method tí àwọn méjèèjì ń lò ó yàtọ̀. Nǹkan tá à ń sọ nípa ẹ̀ ni pé ẹlòmíì lè ní method lọ́wọ́, kẹ́nìkejì má mọ̀ nǹkan tán tẹ́ ń pè ní method, tàbí kó má mọ irú method tóun máa lò fún irú iṣẹ́ tó ń kọ́ lọ́wọ́, ló jẹ́ káriwo pọ̀ nínú yàrá ìkàwé ọ̀hún bíi pé wọ́n wà lọ́jà. Ẹ wá tún wá rí i pé irú ẹni tí kò mọ method tó ń lè lò fún oríṣiríṣi ẹ̀kọ́ tó yẹ kóun kọ́ àwọn ọmọ yìí, kò tún ní fẹ́ gbẹ̀kọ́, kò ní fẹ́ máa fojú fínlẹ̀ kó wò pé báwo ni olùkọ́ eléyìí ṣe ń ṣe titi ẹ̀ tí ẹ̀kọ́ rẹ̀ fi ń lọ wọ́ọ́rọ́wọ́. So gẹ́gẹ́ bí àwọn olùkọ́ nígbà míì, gbogbo àwọn pride tó wà nínú ara wa nígbà míì, ẹ jẹ́ ká rì bọlẹ̀. Ẹ jẹ́ ká mọ bí a ṣe máa kọ́ ẹ̀kọ́ láàárín ara wa. Torí pé tá a bá kọ́ ẹ̀kọ́ láàárín ara wa, àti ẹ bá padà ń lo ẹ̀kọ́ náà níbòmíì, kò sẹ́ni tí ó mọ̀ pé ẹnìkan ló kọ́ ẹ tàbí ẹnìkan ni ò kọ́ ẹ. Tó bá ṣáà ti bẹ̀rẹ̀ sí ní rò tí ó sì wúlò fún ẹ, a jẹ́ pé ìwọ náà ti yege nìyẹn. Ṣùgbọ́n tí ẹ bá wá jẹ́ olùkọ́ kan tó jẹ́ pé èmi ni mo gbọ́n tán, èmi ni mo mọ̀ tán, tó ìṣubú oníkálukú ọwọ́ ara rẹ̀ ló máa fi fà á. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó bá ní ìgbéraga, òun náà ló máa ń ṣíwájú ìparun. Dre Bàbá.